Òun náà ni òkè ńlá tó ń ka ayé láyà. Wọ́n ní ó ka ìbùkún rẹ ní ẹyọ kọ̀ọ̀kan kó o lè dúpẹ́ oore tí Ọlọ́run ṣe fún ọ. Torí pé ọ̀pọ̀lọpọ̀ ló wà láyé lọ́jọ́ ìní tí wọ́n ń sùn, tí wọ́n ń jí láyọ̀, àmọ́ tí wọ́n sì ń sọ pé kí ni kan náà, kí ni Ọlọ́run ṣe fáwọn? Ẹja láìmoore ni. Torí ẹ̀ ni orin Tọ́pẹ́ Àlàbí ló ṣe ń sọ fún yín pé count your blessing and name them one by one. Ẹ kà á, kẹ́ ẹ wo oore tó ṣe fún yín. Ẹ jí o, ẹ sọ̀kalẹ̀ lórí bẹ́ẹ̀dì fún ara yín. Ẹ jí o, ẹ lè dúró lórí ẹsẹ̀ yín. Ẹ jí, ẹ wẹ̀, ẹ bọ́ sílé ìwẹ̀, ẹ wẹ̀ fúnra yín níbi táwọn tó ní stroke wọn lè bọ́ sílé ìwẹ̀ kan wẹ̀ fúnra wọn. Èmi mọ̀ọ́mọ̀ ń sọ ilé kẹ́ ẹ lè mọ bá a ṣe ń dúpẹ́ ni. Torí pé kí ni? Ẹ jí. Ẹnìkan ló sọ pé òun ní ẹ̀rí tó tóbi ńjọ́ kan. Ǹjẹ́ kí lẹ̀rí tó ní? Ó ní ẹ̀rí tó ní ni pé òun lè wọ aṣọ ara òun fúnra lára òun ní àárọ̀ yìí. Torí pé kí ni? Ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ sẹ́yìn, ọ̀pọ̀lọpọ̀ oṣù sẹ́yìn, ọ̀sẹ̀ sẹ́yìn ni ò lè dá wọ aṣọ fúnra rẹ̀, ká tó wá sọ pé yóò dìde ṣe ohun tó wù nígbà tó wù. Òun la ṣe rán yín létí, count your blessing and name them one by one. Ìwọ tó bá mọ oore tọ́lọ́run ṣe fún ọ, kó mọ títóbi Ọlọ́run lórí ayé rẹ̀. Lórí ètò Ọ̀run Ṣí òun ni a tún wà ní àárọ̀ yìí láti lè ṣe amóhùnmáwòrán ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ̀. Kí ni ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ̀? Ni pé kí o wá ilé ayé, kí o ṣeré, kó o lè jèrè ìjọba ọ̀run. Torí pé kí ni? Ìjọba ọ̀run ṣe kókó, ó ṣe pàtàkì fún ìgbésí ayé èmi àti ìwọ tó ń wò mí lọ́wọ́lọ́wọ́. Òun náà ni à ń bá wa sọ. Orí ètò wo la tún wà ní àárọ̀ yìí? Lórí ètò Ọ̀run Ṣí láti ọwọ́ tí a kọ látọwọ́ Olùṣọ́àgùtàn Enoch Adéjàre Adébóyè. Òun náà ni a máa máa kà sí wa létí. A ti kọ́ nípa iṣẹ́ jẹ́wọ́ ẹ̀ tú àṣírí iṣẹ́ èṣù apá kìíní, àti tú àṣírí iṣẹ́ èṣù apá kejì, àti tú àṣírí iṣẹ́ èṣù apá kẹta. Èní ni a fẹ́ tú àṣírí iṣẹ́ èṣù apá kẹrin. Tú àṣírí iṣẹ́ èṣù. Àwọn ọ̀nà wo la fi lè gbà tú àṣírí iṣẹ́ èṣù? Láti kọ́ nípa àwọn ọ̀nà tí èṣù fi ń gbà jẹ àwa èèyàn, àwọn èèyàn níyà tí wọn ò sí nínú Kristi. A ti kọ́ nípa ẹ̀ lóríṣiríṣi. Apá kẹrin òun náà ni a tún wà ní àárọ̀ yìí. A máa rí Bíbélì àkọ́sórí wa ti tèní kà nínú àkọ́sórí wa ti tèní, a máa rí kà nínú Genesis orí 26 ẹsẹ̀ 13. Genesis orí 26 ẹsẹ̀ 13. Genesis 26 verse 13. Òun ni a ti máa rí Bíbélì títì níkà. Ẹ máa bá wa ká lọ. Ọkùnrin náà sì di púpọ̀, ó sì ń lọ sí iwájú, ó sì pọ̀ sí títí di ènìyàn ńlá gidigidi. Ó sì pọ̀ sí títí tí ó fi di ènìyàn ńlá gidigidi. Àkọ́sórí wa títí ní òun náà ni a kà yìí, èyí tí a máa rí Bíbélì kíkà wa kà, Bíbélì kíkà wa títí ní tí a máa rí kà nínú Mark, inú ìwé Mark orí 5 ẹsẹ̀ 25 títí dé ẹsẹ̀ 29. Mark 5:25 to 29, 25 to 29. Èyí tí ó ń kà báyìí wípé obìnrin kan tí ó ti ní ìsun ẹ̀jẹ̀ ní ọdún 12, ẹni tí ojú rẹ̀ sì ti rí ohun púpọ̀ lọ́dọ̀ ọ̀pọ̀ àwọn oníṣègùn, tí ó sì ti ná ohun gbogbo tí ó ní tán, kò sì sàn rárá. Kàkà bẹ́ẹ̀, ó ń pọ̀ síwájú. Nígbà tí ó gbúròó Jésù, ó wá sẹ́yìn rẹ̀ láàárín ọ̀pọ̀ ènìyàn. Ó fọwọ́ kan aṣọ rẹ̀, nítorí ó wí pé, bí mo bá lè fi ọwọ́ mi kan aṣọ rẹ̀, ara mi yóò dá. Lọ́gán ni ìsun ẹ̀jẹ̀ rẹ̀ sì ti gbẹ, òun sì mọ̀ lára rẹ̀ pé a mú òun lára dá nínú àrùn náà.
Ó mọ̀ pé a mú òun láradá nínú àrùn náà. Èyí ni Bíbélì kà wá títí àárọ̀ yìí. A wá máa lọ nínú ìwàásù èyí tí Olùṣọ́-àgùntàn Enoch Adéjàre Adébóyè tí wọ́n ní fún wa ní àárọ̀ yìí. Ẹ máa bá wa ká lọ. Tú àṣírí iṣẹ́ èṣù, ṣé ò gbàgbé, òun ni àkọlé tú àṣírí iṣẹ́ èṣù apá kẹrin, òun ni àkọlé ti tèní èyí tí a máa máa kọ́ báyìí. Ìkan lára àwọn iṣẹ́ èṣù, òun náà ni a pè ní ìfàsẹ́yìn. Ìfàsẹ́yìn. Ní ìgbà tí o bá rí wípé o fẹ́ máa tẹ̀ síwájú, dípò kí ìlọsíwájú yìí kó máa wá, ó ṣàdédé rí pé ìfàsẹ́yìn ní ìgbésẹ̀ méjì òun ni ó tún máa wá sáyé ní ìgbé ayé àwọn èèyàn báyìí. Àmọ́ ṣàdédé ni ẹ̀yin náà yóò sì rí pé nǹkan kan gẹ́gẹ́ bí ọwọ́ agbára ó ń fà òun padà wá sẹ́yìn tí ó sì ní àtúnṣe. Ìfàsẹ́yìn eléyìí, òun náà ni a tún lè sọ wípé ó tún ju ìrìmọ́lẹ̀ lọ. Ní ìgbà tí a bá máa rí ìrìmọ́lẹ̀, èyí jẹ́ pé ẹni náà dúró sí ojú kan tí ò lọ síwájú, tí ò lọ sí ẹ̀yìn. Fún ìfàsẹ́yìn, ohun tí a rí náà ni pé ẹni náà yóò máa wà, yóò ṣàmọ̀ rí pé òun wá gbogbo nǹkan tóun ṣe, òun padà wá sí ẹ̀yìn, òun padà wá sẹ́yìn, tó jẹ́ pé bóyá gbogbo àwọn nǹkan yóò máa dojúrú fún ju ti tẹ́lẹ̀ lọ tó yẹ kí ó máa tẹ̀síwájú. A kà nípa obìnrin onísun ẹ̀jẹ̀ nínú Bíbélì ní èní, èyí tí ó ń tiraka, tí ó ń gbìyànjú gbìyànjú láti rí i pé òun wà ní ìmúláradá, tí ó sì jẹ́ wípé síbẹ̀ pẹ̀lúpẹ̀lú rẹ̀ ó tún túbọ̀ bàjẹ́ sí fún ni àfìgbà tí ó pàdé Jésù Kristi. Ìwọ olùgbọ́ mi, bóyá ìwọ náà wá ríra rẹ nírú ipò tí à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, tí ó sì jẹ́ wípé gbogbo ipá ló ti sà, gbogbo ọ̀nà ló ti sà láti kúrò nínú ìṣẹ́ àti òṣì èyí tí ó ń ṣẹ́ ọ. Àmọ́ síbẹ̀ kàkà kó rọrùn, síbẹ̀ ló tún ń bàjẹ́, ló tún gbogbo sí nínú òṣì àti ìṣẹ́ èyí tí à ń sọ nípa rẹ̀ yìí. Ní èní, mo gbà ládùúrà pé Ọlọ́run yóò gbà ọ́ lọ́wọ́ iṣẹ́ èṣù èyí tí à ń sọ nípa rẹ̀ ní orúkọ Jésù. Àmín. Ní ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn, arákùnrin olówó ọlọ́rọ̀ kan ó ní àríyànjiyàn pẹ̀lú gbólóhùn asọ̀ òun pẹ̀lú ìyàwó rẹ̀, tí ìyàwó yìí sì ń sọ fún wípé ní ìgbà tí òun bá ṣetán láti bá a wọ ìyá ìjà, yóò di tálákà, tí àbájáde rẹ̀ yóò sì di wípé yóò máa fi ẹsẹ̀ rìn kiri dé gbogbo ibi tí ó ti wọ mọ́tò dé, gbogbo bẹ̀ òun náà ni yóò fi ẹsẹ̀ rìn dé padà. Báyìí ni arákùnrin náà bú sẹ́rìn wípé ṣé ohun tí ó sọ yìí, ṣé ó ṣeé ṣe bẹ́ẹ̀ bí? Ẹni òun tí òun ní ọkọ̀ bíi 14 ni òun wá máa fi ẹsẹ̀ rìn bí? Ní èyí tí ò ní gbàgbọ́ wípé ó ṣeéṣe fún òun kí òun máa fi ẹsẹ̀ rìn gẹ́gẹ́ bí ìyàwó rẹ̀ ṣe sọ. Ní èyí tí kò sì hàn sí arákùnrin pé ẹni tó ń gbé ní ìyàwó gẹ́gẹ́ bí aya, ògbólógbòó àjẹ́ ni. Kí a wá tó rí kí a tó fọ̀, ohun gbogbo tí ọkùnrin yìí ní gẹ́gẹ́ bí ọrọ̀ àti ọlá ó bẹ̀rẹ̀ sí í dínkù. Bẹ́ẹ̀ ni arákùnrin yìí ń gbìyànjú, ó ń gbìyànjú títí, síbẹ̀ gbogbo àwọn ọrọ̀ rẹ̀ ń lọ sílẹ̀ ní láìsí àtúnṣe. Báyìí ni ó bẹ̀rẹ̀ sí ta gbogbo ọkọ̀ rẹ̀, tí èyí tó jẹ́ pé ó wá ṣẹ́kù ẹyọ kan ṣoṣo fún un láti máa lò. Ní ìgbẹ̀yìngbẹ́yín, 30 kọ́bọ̀ òun ni ó kù sí, kọ́bọ̀ 25, 50 kọ́bọ̀ òun ni ó kù sí ní ọwọ́, ní èyí tí à ná ní ayé àtijọ́ ní owó pépà. Ní gbogbo ipò tí ó wà yìí, bẹ́ẹ̀ ni inú ń bí, inú rẹ̀ ń ru gidigidi. Ó wá wò ó pé owó tí ó wà ní ọwọ́ òun yìí, kàkà kí òun sọ pé òun yóò fi jẹun, tóun bá fi jẹun, kí ni òun yóò fi ra epo sí inú ọkọ̀ yìí? Báyìí ni ó ṣe gbà Láti kúkú fi ẹsẹ̀ rìn gẹ́gẹ́ bí ìyàwó rẹ̀ ṣe sọ fún ní ọjọ́ tí wọ́n ní ìjà gbólóhùn asọ̀. Nígbà tí ó sì wá rí wípé ìyà yìí ó tó gẹ́, ebi yìí òun kọ́ ni yóò pa òun kú bí bó ṣe sáré tọ ilé Ọlọ́run lọ ní eléyìí fún ìtúsílẹ̀. Ẹ má jẹ́ kí n tàn yín, ní ẹ̀yìn eléyìí ọkùnrin yìí ó ní ìtúsílẹ̀ gbà tí a sì dá gbogbo ọrọ̀ rẹ̀ àti ìkólọ rẹ̀ tí a sì dá padà fún un. Ìwọ olólùfẹ́ mi tó ń gbọ́ mi, tó ń wò mí, bí ìwọ náà bá rí wípé òun rí ìfàsẹ́yìn dípò kí o máa ní ìlọsíwájú, a jẹ́ wípé iṣẹ́ èṣù òun ni ó ń ṣe ìfàsẹ́yìn láti máa dé ọ mọ́lẹ̀ kó má lè ní ìlọsíwájú àfi ìfàsẹ́yìn. Mo wá ń sọ fún ọ ní èní, mo pa á ní àṣẹ wípé kí o gba òmìnira lọ́wọ́ iṣẹ́ èṣù ní orúkọ Jésù. Àmín. Kí wá ní àwọn ìdojúkọ èyí tí wọ́n náà nítorí ibí ní a ti máa dúró lórí ìwàásù Olùṣọ́ Àgùntàn Enoch Adéjàre Adébóyè ní èní. Kí ni ìdojúkọ tí o ní? Torí àìmọye àwọn ìdojúkọ ni a ti rí gẹ́gẹ́ bí ẹ̀rí wọn èyí tí wọ́n ti fún wa ní oríṣiríṣi. Èyí a ní arábìnrin kan èyí tí a gbé lọ sí ilé ìwòsàn tó jẹ́ pé àrùn ohun tí ó ṣe, àwọn dókítà jẹ́ kó mọ̀ pé kò gbóògùn, kò sí ohun tí àwọn lè ṣe sí àìsàn èyí tí ó ń bàjá. Àmọ́ torí ìgbàgbọ́ obìnrin yìí, ó rọ̀ mọ́ Ọlọ́run ọba púpọ̀ púpọ̀ jù, gẹ́gẹ́ bí ìgbàgbọ́ arábìnrin onísun ẹ̀jẹ̀ tí ó ṣe rọ̀ mọ́ Jésù pé tóun bá lè fọwọ́ kan ìṣẹ́tí aṣọ rẹ̀, ara òun yóò yá gágá. Òun náà ni arábìnrin yìí náà ní pé bí ẹ bá fi lè gbé òun dé inú ìjọ, òun ò lọ rí olùṣọ́ àgùntàn, àmọ́ Ọlọ́run nìkan ló fẹ́ lọ rí. Bí òun bá fi lè fọwọ́ mú òpó inú ìjọ, ara òun yóò yá gágá. Àwọn ará rẹ̀, àwọn èèyàn rẹ̀, wọ́n gbìyànjú láti gbé lọ tòótọ́, àmọ́ nígbà tí wọ́n máa gbé débẹ̀, tí arábìnrin yìí rọ̀ mọ́ òpó ìjọ pé ìwọ Ọlọ́run tí ò ń gbé nínú ìjọ yìí, ó yá wò mí sàn. Ẹ má jẹ́ kí n tàn yín, ó rí ìwòsàn ní lọ́gán tí ó gbá òpó náà mú. Kí wá ní ìwọ náà ní? Kí ni ìwọ náà ń rò tí ó ga ju ìṣó tó ga ju ọkàn rẹ lọ, tó gbọgbẹ́ ní ọkàn rẹ? Èmi sọ fún ọ láàárọ̀ pé tí o bá fi lè gbé ìgbésẹ̀ ipe o ní ìgbàgbọ́ ní Ọlọ́run, kó o ka Bíbélì rẹ, kó o gbọ́wọ́lé lórí, kó o gbà ní àdúrà, àbí kó o lọ sí inú ìjọ, kó o fọwọ́ mu, kó o pẹ̀lú ìgbàgbọ́ èyí tí obìnrin onísun ẹ̀jẹ̀ yìí lò, tí ìwọ náà bá lè ní gẹ́gẹ́ bí hóró mustadi, ìwọ yóò rí ìwòsàn ní èní, ní ti ẹ̀mí ni àbí ní ti ara. Kò sí ohun náà tí Ọlọ́run mi ò lè ṣe, torí pé kí ni? Òun ni Ọlọ́run ẹ̀ràn ara. Ǹjẹ́ ohun kan wà fún mi tí kò ṣeé ṣe bí? Kò sí. Bí wọn náà bá wá rí pé kò sí ohun náà tí ò ṣeé ṣe fún Ọlọ́run alààyè, ìwọ náà lo ìgbàgbọ́ rẹ díẹ̀ ní kó fi gba àdúrà sí. Kí wá ní kókó àdúrà èyí tí Olùṣọ́àgùtàn Enoch Adéjàre Adébóyè tí wọ́n ní fún wa ní àárọ̀ yìí kí a tó máa lọ? Bàbá, bá gbogbo àjàgà èyí tí ó dé mi mọ́lẹ̀ tó fà mí sẹ́yìn dípò kí n máa lọ síwájú jẹ́ ní orúkọ Jésù. Àmín. Kókó àdúrà òun náà ni a ti sọ fún wa yìí. Ẹ gbà ní èní, ẹ̀yin náà yóò sì rí pé rere ni Olúwa. Ibi ni a ti máa dúró lórí ètò Ọ̀run Ṣí láti iléeṣẹ́ amóhùnmáwòrán Ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ. Rántí pé èní ni ọjọ́ àánú o, tí à ń pè ní ọjọ́ Wednesday, òun náà ni èní jẹ́. Gbà ní àdúrà kó sì béèrè fún àánú Ọlọ́run níbikíbi tí o ti ń wò mí. Mo kí gbogbo àwọn ọmọ Yorùbá èyí tí ó wò mí jákèjádò gbogbo àgbáyé lẹ́ẹ̀kan sí káàkiri tí àwa ọmọ Yorùbá wà. Yóò dá fún wa, yóò yẹ wá, kò ní yẹlẹ̀. Orin ọpẹ́ òun ni a fi wọlé, òun náà ni a ó fi máa ṣì lọ ní àárọ̀ yìí pẹ̀lú arábìnrin Tọ́pẹ́ Àlàbí, òun náà ni yóò tún máa sìn wá jáde.
Oh.